Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa àti àwọn bàbá. Àwọn bàbá ló máa ń sábà ṣẹlẹ̀ sí pẹ̀lú àwọn ọmọ wọn àti àwọn ìyàwó. It's just an advice. Àwa ìyá, ìgbà míì a máa ń ní rift pẹ̀lú ọkọ wa, àwọn ọkọ wa máa ní rift pẹ̀lú wa. But nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn ọkùnrin tó yẹ pé tó bá ti bá ìyàwó wọn jà, wọ́n máa condemn àwọn ọmọ wọn, wọ́n máa fi kanra mọ́ àwọn ọmọ wọn. Torí nǹkan kan ṣẹlẹ̀ ní man kan ń bá ìyàwó ẹ̀ jà, ó wá ń sọ pé gbogbo àwọn ọmọ tó bí fún òun pọ̀ ọmọ àlè ni wọ́n. Àwọn ọmọ yẹn dẹ̀ gbọ́ Yorùbá, ìlú yìí ló wà, but wọn ò kí ń fẹ́ sọ torí bó ṣe máa ń sojú máa ń tì wọ́n. Àwọn ọmọ yẹn wá gbọ́. Látìgbà yẹn ni ọmọ yẹn ti change sí, ìkan nínú wọn ti change sí bàbá ẹ̀. So máa ní kí n fi sọ̀rọ̀. Mo kàn ń gbà wá níyànjú náà ni. Ẹ jọ̀ọ́, kò sí ká má máa jà pẹ̀lú ra wa, but ẹ má yẹ ká extend ìjà wa lọ sọ́dọ̀ àwọn ọmọ wa. Ẹ má jẹ́ kí, especially àwọn ọkọ, ẹ má máa fi kanra mọ́ àwọn ọmọ yín, whether you are with the wife or not. Ẹ má máa pa àwọn ọmọ yín lọ́mọ àlè. Ẹ má máa fi wọ́n pé ẹ olóṣì làwọn ọmọ ẹ, olórí burúkú làwọn ọmọ tó bí fún ẹ, because ìwọ ló bí fún. Ẹ tó bá ń bú àwọn ọmọ ẹ pé olóṣì, olórí burúkú, what is that saying about you? Especially àwọn ọkùnrin míì tó yẹ pé wọn ò tiẹ̀ help obìnrin yẹn láti raise àwọn ọmọ ẹ̀. Maybe the children didn't turn out the way he expected, but kí ló expect when you are not there to train? Because àwọn ọmọ wa, wọ́n need father figure ní, sorry for my thing, wọ́n need father figure ní life wọn. A máa rí àwọn ọmọ ìlú, especially tó bá ń ṣàṣemáṣe, tó bá lọ wo background wọn, tó bá ń sọ̀rọ̀, wọ́n á ní àwọn parents àwọn divorce. Wọ́n á wò pé to them here is very very important. Nigeria, àwọn bàbá wa, ṣé ẹni tó níyàwó mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà ló fẹ́ ráyè tiẹ̀? We are used to it, but àwọn ọmọ ìlú yìí, they are not used to that kind of life. Ìgbà míì tí àwọn parents wọn bá ti divorce, ó máa affect wọn socially, mentally, ó máa affect wọn, because a lot of àwọn obìnrin gbà míì, wọn ò kí lè raise ọmọkùnrin dáadáa. Wọ́n lè ṣì máa raise wọn nígbà tó bá ṣì kéré, kì í ṣe gbogbo wọn náà o, but tó bá ti ń dàgbà, àwọn ọ̀rẹ́ wọn làwọn ọmọ míì máa ń listen sí, wọn ní listen sáwọn ìyá wọn mọ́. So ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ má máa condemn àwọn ọmọ yín, ẹ má máa pè wọ́n lórúkọ, and ẹ má gbàgbé pé ọmọdé gbọ́ Yorùbá, wọ́n lè má sọ. Dẹ̀ ẹ má máa sọ pé ẹ wọn ò bá ti ṣẹ́yún ẹ̀ dànù. Àwọn ọmọ ẹ máa ń di kinní yẹn mú o, because mo rántí last born mi náà tí mo kàn fi ń ba ṣeré pé ìgbà tí mo lóyún ẹ̀, pé bàbá ẹ̀ sọ pé kí n má bí, it went off. Mo wá explain fún pé it's not that ó hit ẹ̀, mo understand, but àwárò nǹkan báyìí yẹn a máa fi ń ṣeré, but kò sí ọ̀rọ̀ eré ń bẹ̀. Don't even tell your children pé ẹ bàbá yín sọ pé kí n má bí yín, because àwọn ọmọ yẹn máa ń hold ẹ̀. Mo láti explain fún ọmọ mi ni pé financial aspect ló ń wò, pé ṣe alágbára láti tọ́jú gbogbo àwọn yìí, not that he doesn't want to. So wá lókè mom, but bóyá ó sì wà nínú ẹ̀sìn sí, bóyá kò sí nínú, I don't even know, but Ọlọ́run máa mú wa. Ọ̀rọ̀ tá a máa sọ tó máa damage èèyàn, jẹ́ ká máa rò dáadáa, because ẹ̀yin lọ̀rọ̀ tó bá ti bọ́ sílẹ̀ kò ṣeé kó mọ́. Ẹ má yẹ ká máa put àwọn ọmọ wa down, ẹ má yẹ ká máa fi kanra mọ́ àwọn ọmọ wa láàrin ilé torí pé à ń bá ìyá wọn jà. Then ìgbà míì a sí pẹ̀lú àwọn ìyá wọn mọ́. Ẹ tọ́jú àwọn ọmọ yín, because ẹ tó tọ́jú àwọn ọmọ ẹ̀, ó fi àpò yẹ, ó fi kọ́ sókè ni o, ó máa wá hàn tí a rí sìn o. A lot of men are lonely, they are by themselves, wọn ò lọ́mọ, wọn ò rí ìyàwó, wọn ò rọ́mọ mọ́. Ọlọ́run máa ṣe tiwa bẹ́ẹ̀. Mo kàn ní kí n fi advice gbogbo wa ni, including me. Stop comparing your kids to other kids. Blueprints olúkálùkù ó yàtọ̀ láyé. I will come with different blueprints. A ní káyìí kò dọ́gba. Ká má wo aago alágo ṣiṣẹ́. The only thing pé ká máa fò àdúrà ran àwọn ọmọ lọ́wọ́ pé k'Ọlọ́run jẹ́ kó ṣe dáadáa, because ọmọ mẹ́ta ló wà láyé yìí: ọmọkùnrin, ọmọbìnrin àtàláàánú ọmọ. K'Ọlọ́run fún wa láláàánú ọmọ. Ẹ má yẹ ká fẹnu wa bà tara wa jẹ́.
But when you start condemning your kids, Olúwa máa máa lé wọn kúrò lára wọn. Ó dẹ̀ di pé wọn ò ní máa wá sọ́dọ̀ yàn mọ́. Tó bá yá, wọn ò ní máa pè yàn mọ́. Ẹ má yẹ ká wo aago alágo ṣiṣẹ́. Green grass ó wà ní ilé ẹlòmíì, ó mọ̀ bóyá fake ni. Water your own grass, bóyá green. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.